Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kàn turn upside down, ó kàn ń dàrú ní. Tó o bá gba bílẹ̀ gbàbẹ̀ yẹn, tó o bá gba bílẹ̀ ló máa gbàbẹ̀ yẹn lọ́la. Tó o bá, kí ló dé? Kí ló dé? Tó bá jọ̀rọ̀ àwọn obìnrin náà ni ó máa, ó kàn bẹ̀rẹ̀ sí ṣe anyhow. Irú àwa kan dẹ̀ wà, ọ̀tọ̀ ní ká support. Bẹ́ẹ̀ mi, irú èmi ṣàbí irú àwọn èèyàn náà ṣe pọ̀ lọ náà nìyẹn. Ń gbà táwọn èèyàn bá ń ṣe pé ẹ wo, ó tán nìyẹn. Torí ẹni tó ń wo fọ́tò ẹ̀ tẹ́lẹ̀, tó ń fàdá Ọlọ́run o, ọmọ tó ń gbàdúrà fún ẹ, tó wá di pé ó rí fọ́tò ẹ̀ gan tí ò tiẹ̀ fẹ́ rí, tó wá ń sún ẹ̀, ẹgbẹ́ kóun bíbá. Ohun èèyàn lóhun Ọlọ́run. Portable, ohun èèyàn òun lóhun Ọlọ́run. To be sincere, ohun tó ṣe yẹn ò dáa o fóṣùpá ní ìlú òṣùpá náà dáa o. Ẹ má ṣì mí gbọ́ o, mi ò gbègẹ́ ẹnì kankan bí o, torí òṣùpá náà ní tó ń ṣe fúnra ẹ̀. Gbogbo wọn, mi ò gbègẹ́ anybody bí. You understand? Ibi tá a gbé wà bíi tó bá jò tọrọ bẹ̀ la máa sọ jáde bọ̀ lórí tó wà lẹ̀. Portable, ó ṣe ó bukú, ó bukú díẹ̀, ó bukú díẹ̀. Ẹ wá máa oníkálukú ló ní àwọn èèyàn tiẹ̀. Wo bí tó wá lọ yẹn nísìn, wo bí tó lọ, wọ́n wá gbé ẹ láti Ṣàngó, wọ́n rù ẹ lọ sí ìyàn Ìlọrin. Wọ́n ti ní ìsìn, àwọn èèyàn ti dọ́gbọ́n bí wọ́n lẹ́yìn kan bá ti tọ́ ti wò pé à bóyá lẹ́kọ̀ọ́ àbí kí ni kò síbi tán máa ti yanjú ọ̀rọ̀ yẹn tí ò sì ṣe. Àwọn èèyàn ti ń lọ outside. Wo nǹkan tó ṣẹlẹ̀ sí, wo nǹkan tó ṣẹlẹ̀. Tó bá yá ní ìsìn, àwọn èèyàn máa lọ bá òṣì, wọ́n máa lọ́nà jíjìn. Ṣùgbọ́n náà, ṣé bó yẹ pé gbogbo ẹ̀ṣẹ̀ yẹ kó máa lọ nìyẹn? Portable, ó bá ara ẹ sọ̀rọ̀, kó bá ẹlẹ́dẹ̀ẹ́ sọ̀rọ̀. Ibi tó dé yẹn, ìwọ kọ́. Kíní kan máa ń ṣe, ó dàbíi pé ájò tó ń ṣe yẹn, ó ti kó sí brain yẹn. Tó o bá rí i pé ájò ṣe ṣe rẹ̀ gbàjò lẹ̀ tọ̀rọ̀ yẹn ni kó o ṣáájò ni. Torí tòmí, ó dàbí pé àwọn kíní tó ń ṣe yẹn, ó ti ń kó sí ẹ lórí. O ò lè jẹ́ ọmọ tó jẹ́ pé ká ní mọ́ṣáláṣí ló ń lọ déédéé, o ò lè wá, o ò lè máa hùwà tó ń wù yẹn, tàbí kó o máa lọ ṣọ́ọ̀ṣì déédéé. Tó o bá tiẹ̀ dẹ̀ wá ló ṣẹ̀sìn náà, sórí tó ń ṣe yẹn kò pè ẹ́ rárá. Àṣàbí onítíátà, Àṣàbí simple yẹn àti ìyàwó ẹ̀, ìyá àṣẹ, ẹ̀yin méjèèjì, ó dàbí ó sì máa understand yín. Ṣé ẹ bóyá ẹ máa lọ fasting and prayer lé lórí ni, kó fi gbogbo jágajàga tó ń ṣe yẹn lẹ̀. Portable, tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ bó ṣe ń post, wo báwọn èèyàn ṣe ń wò ẹ́, wo báwọn èèyàn ṣe ń wò ẹ́, wo báwọn èèyàn ṣe ń wò ẹ́. Wo ní ìsìn, èèyàn mélòó ló ń wò ẹ́? Èèyàn mélòó ló ń wò ẹ́? Wàhálà àkọlé ọ̀hún fi ń ṣe kí náà ti ń pè. Tẹ́ ẹ bá lọ wo gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ bẹ̀rẹ̀ kínní, tẹ́ ẹ jọ tẹ́ ẹ wà lórí TikTok, tẹ́ ẹ gbé gbogbo wàhálà ìdè, ẹ̀yin group yín, gbogbo yín nìsín, ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì, tó jẹ́ pé tán bá àwọn èèyàn tó bá ti gbé yín, àwọn tó ń gbé yín dìde náà lẹ, àwọn lẹ̀ ń dójú tì. Ẹ wo ọmọ bọ́ì Sálò, ọlọ́ba Sálò, ẹnu pọ̀. Sálò wọn máa pariwo ni, "Ah, ah, ìyá mi." Bó ṣe mọ̀ bóyá torí pé wọ́n jẹ́ yán kínní yẹn ni mo ṣe máa ń wò wọ́n bíi pé ọmọ ike ló sì ń ṣe wọ́n. Ijọ́ tí Sàlò lọ sí Canada, tí mo rí Sàlò ní Canada, ẹ máa rò pé family mi ló lọ Canada ni. Mi ò mọ ẹni tó mu, ẹ mọ̀ pé orí Facebook mi ì mọ ẹni tó mu lọ Canada. Mo ṣàmọ̀ kọ́ máa ń pẹ́ nìkan, ìyá wọ́n máa ń pè ní ìyá ọgbà, ìyá ọgbà. Máa rí gbogbo ẹ̀, mo rí gbogbo bí woman ṣe ṣe. Ijọ́ tí woman ẹ̀ tí wọ́n jà níṣẹ́ ló dàbí pé kán lagi mọ́ mi lórí, mọ̀ pé kí ló ṣẹlẹ̀, kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló dé. Ẹ wo ọmọ yẹn nísìn, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí nígbà, ẹ wo bí kíní yẹn ṣẹlẹ̀.
Akànsọ ni ó lè jẹ́ pé mistake, ó lè jẹ́ pé Ọlọ́run má jàjẹ́ ni tá à ń wá tó ń wá. Ọ̀nà àìmọye ọ̀nà tí ẹ̀san máa fi ń ké, tí ogun máa fi ń jàyàn. Ẹ má máa dojúkọ àwọn olóore yín mọ́. Portable, ìjọ tó ti sọ pé Ọlámídé tó ti sọ̀rọ̀ Ọlámídé tó many things tó ṣe lẹ́yìn pé mo kàn máa ń wẹ̀ kí ló ń ṣọmọ yìí báyìí. Èmi kẹ̀dẹ̀rẹ̀ mi ò láì kíkẹ́ àwọn ẹ̀ màdá ẹ̀ ìyọba ńlá ọmọ yín tẹ́ ẹ bí tẹ́ ẹ pọ̀n, àwọn èèyàn wá kọ́ mi, mo kàn wò wọ́n báyìí ni kí ló kàn mí. Ìjọ mu kọ̀ọ̀kan èmi ìjọ bóyá ìjọ Sunday àbíjọ tí mo ní kí ló ń ṣẹlẹ̀, because lórí social media ń sìn n bá ti post tèmi sìn, mo ti kú òǹbẹ̀, mi rí nǹkan tó ń ṣe mọ́, mi ò rí nǹkan tó anybody ń ṣe. Àwọn míì gan tí bá máa kọ́ ní pé àwọn kan wọ́n tag mi, àwọn kan tag mi, àwọn kí lẹ̀ ń tag mi fún, kí lẹ̀ ń sọ? Ẹlòmíà send mama, èmi ò rí. Àìmọye pages tí mo ti block, mi ì fẹ́ rí wọn ni torí mi ò ní interest, you understand? Ní ìsìn Ọlọ́run ti wá ṣe, wọ́n ti free ẹ, bóyá torí pé òde wà ti fa orí ẹ, bóyá orí ẹ máa wá wálẹ̀, bóyá brain yẹn á wálẹ̀. Portable, ó ti wà lókè, òní jábọ́ o. Ìwà tó ń wù yìí, má wùwà kó o jábọ́. Àṣẹlẹ̀ èló ni? 120 ọ̀pá 10, 120 ọ̀pá 10. Má wùwà kó o jábọ́. Ó ní ó máa ó ní gbogbo àwọn aroma, gbogbo tòmátì curry àti fish curry, gbogbo ẹ̀ ló ní. Ó dẹ̀ ní bíìtì ẹ̀ tó ń lò ra, máa ṣe life ẹ, máa ṣe life ẹ. Gbogbo ká máa jà, ká máa ṣe gbogbo kò see, let me tell you, people doesn't like it. Ó ní 120, people doesn't like it. Mo sọ fún yín, mi ò rí iye téèyàn lè kó fún mi lórí social media, mi ò rí nǹkan téèyàn lè ṣe fún mi lórí social media tí mo lè báyàn ṣe one on one àbí ká máa ṣe yàmàyàmà. Mi ò lè ṣe mọ́ láyé mi tí Jésù máa fi dé, mi lè ṣe mọ́, torí mo mọ̀ pé ńgbà tí mo rá ń ṣe live mi, tí mo ń tajà mi, tẹ́mi ń ṣeré tèmi, Ọlọ́run ń ṣèyanu. Must I fight anybody kí n tí ìyanu tó ṣẹlẹ̀? Must I fight anybody kí n tó ta? Wàláì, mo fi Ọlọ́run búra, tó bá mọ, ẹ bá mọ bí Ọlọ́run ṣe ń ṣàánú bí mo ṣe wà yìí, ó kọjá ọgbọ́n orí mi, ó kọjá èjì mi gan. Bí mo ṣe wà mí, nǹkan kò lè, nǹkan èèyàn ò lè jọ mí lójú, anything ò lè jọ mí lójú, torí kò sí tọ́lọ́run ò. So bí mo ṣe wà yìí, tó bá ti kó ara ẹ níjàánu, Portable, àwọn èèyàn á tún ṣó ẹ love padà. Irú èmi á tún ṣó ẹ love padà torí òkó rẹ níjàánu. Ńgbà tí n bá ń yá orúkọ ọmọ ọlọ́mọ táwọn èèyàn ń pè mí pé àwọn ìyá àwọn ọmọ yín o, àwọn ọmọ yín o, Portable. Tẹ́mi náà dẹ̀ bí àwọn ọmọ tèmi kí àwọn ọmọ mi tán bọ́ sí tí ẹ wá rí mọ tó yẹ pọ́n máa ní yọba ńlá ẹwọ àwọn ọmọ tí mo fòbò mi bí. Portable, ṣọ́ra ẹ, ṣọ́ ara ẹ. Àwọn kan gbé ọ̀rọ̀ ẹrù tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí Facebook, àwọn kan gbé ọ̀rọ̀ bọ́n ṣe gbá ṣe ru ọ̀rọ̀ ẹ̀rì. Ìgbà tó tiẹ̀ yá gan, àwọn kan believe pé bóyá mo lówó tí mò ń gbà lọ́wọ́ ẹ̀ ni. Àwa kàn ṣó ẹ lọ fún un, kò dẹ̀ sẹ́ni tó ready àti máa gbé ọmọ aláìgbọràn kan mọ́ra. Kálukú lọ rogun ogun ìdílé ẹ̀. Stop it. Kó o máa ṣiṣẹ́ tẹ, kó o máa kọrin ẹ, kọ́lọ́n kó dẹ̀ tì ẹ́ lẹ́yìn, kọ́lọ́n kó tì ẹ́ lẹ́yìn. Àwọn ò gbàdúrà kó ṣubú, a fẹ́ kó wà lókè ni, a fẹ́ kó jábọ́. Báwọn èèyàn bá ti tó bá kò dídán ó pò ṣe wà yìí, táwọn èèyàn bá ti sọ pé kinní kan, ẹ má bínú, kó gba kó wá máa ṣò kàńdàkà ìwà àtòṣùpá láti bo síbo. Ọ̀nà yẹn jì fa, ọ̀nà yẹn jì jù, ọ̀nà yẹn jì. Láyé àtijọ́, nígbà tí kinní ṣì wà, láìgbà tó ṣe tí ayé copyright ṣì wà gidi, tó sì ń ṣe gidi, irú ìtò ìṣẹ̀ṣẹ̀ kẹ́ ẹ, wọ́n wá lọ mú copyright, wọ́n lọ mú, ṣé wọ́n lo lórí ẹsẹ̀kẹsẹ̀ wọ́n máa ṣèdájọ́ ni, because kíní yẹn dẹ́ ń ṣàlàyé fún ẹ copyright bó ṣe ń wọ̀ kiri. Ẹni tó lórí á ti fi copyright sí, á ti wà ń bẹ̀, because nǹkan tí mo ṣe ni.
Tẹ́ ẹ̀ bá mọ̀ ohun nǹkan tèmi ṣe ni, ohun tí mo mọ̀ ń pa ẹ̀ ní Nàìjíríà yìí. Tẹ́ bá lọ wámán Artist Managers Association in Nigeria, èmi ni wọ́n máa ń pè ní, èmi ni first, èmi náà máa ń pè ní first lady ibẹ̀ nínú àwọn executive, national executive tá a jẹ́ board tá a dá tó jẹ́ pé ká máa pè ní board ẹgbẹ́ yẹn lẹ́nìí. Èmi ni national treasurer wọn. Baba Don Jazzy ni president. So when you talk, we want to tell me anything about music, I will tell you nǹkan tó wà ní díẹ̀. Bó ṣe wà yìí, orin yẹn ó ti gbé copyright nǹkan kan ẹ̀ gangan wá. Kò ṣe pé Òṣùpá ló mọ̀ọ́mọ̀ ṣe fún ẹ. Ó dẹ̀ ti wá rí i pé copyright wà ní, you don't even need to. Ẹni tó ní nǹkan, ẹni tó ní nǹkan ẹ̀ ni. Káti ẹ̀ wá ní pé ẹni yẹn náà ló wá ṣe bó ti ṣe yẹn, o ò nídìí. Nígbà tírú ẹ bá ń call Òṣùpá out, tírú ẹ ń call Òṣùpá out, ó ti jìn, ọ̀nà yẹn jìn, ọ̀nà yẹn jìn. Eléyìí 25,000 pa márùn, ọ̀nà yẹn jìn. Ẹ jẹ́ ká máa respect ara wa. Entertainment industry, ìdọ̀tí ti pọ̀ jù ń bẹ̀. Ẹ máa respect. Tẹ bá ti respect ara yín, àwọn tíwájú máa respect ìwọ náà. Orí wọn kọ wọn ní kí n wẹ̀ ọ́n fún ibi tó ti fárín tó wà ní mọ́tò staff mi fi ọmọ mi ìfẹ́ sọ̀rọ̀ ẹ̀, but the love téèyàn ní tó kàn yẹn pé natural love téèyàn ní sí ẹ láì mú ẹ rí kò ní jẹ́ kéèyàn má lè sọ̀rọ̀. O ò mọye lórí, o ò mọye àwọn èèyàn tó jẹ́ pé wọ́n kàn fèsì ẹ, tó máa fèsì ẹ bí máa bá wọn jà ní láì kàn mí, kò kàn mí. Mi ò mọ̀ ẹ́ rí, mi ò gbowó lọ́wọ́ ẹ, but I just ṣe mọ̀ àwọn ti wẹ̀ bí nǹkan ọmọ kékeré, o ò gbọ́dọ̀ ṣubú lèèyàn fi ṣe. Ẹ má fi, ẹ má gbọmọ ọlọ́mọ jẹ́, ẹ má fa bó ti wọ́n fúnra rẹ, wọ́n gangan fúnra rẹ ló fẹ́ ba ayé rẹ jẹ́, o fẹ́ fògo ẹ wálẹ̀. Ẹnu ẹnu ògógó nìgò awọ ẹnu, o fẹ́ fẹnu ba ayé rẹ jẹ́. Lágbára Ọlọ́run, ojú òní tí ẹ o. Mo tún rí kinní kan lórí social media. When I saw that thing, mo wo kinní yẹn, ah, inú mi ò dùn rárá. Ẹ wo ọmọ kékeré, ẹ wo ọmọ ẹ jẹ́ nǹkan fi wọ̀nyí. Wọ́n ń wá ẹnì tẹ́ ẹ bá rí wọn, ṣe é rí? Ẹ wọ, ẹ wò àgbàlagbà, àgbàlagbà kan ló èyí tí òlògùn ẹ làgbàlagbà rìn wọn. Ẹ wo ọmọ kékeré, òun ló lògò sójú. Ẹ wá, wọ́n wá mú ọmọ kínkínní, wọ́n fún ní drug. Gbé kinní yẹn kúrò. Báwo ló ń ṣe báyìí? Leave that place, ìjọba má kàn mí fan. Ah, mi ò ṣe. Ẹ wò, ẹ wọ ọmọ kékeré, wọ́n ti rán drug yó. Ṣe rí? Wọ́n tún gbé wá sórí social media. Ṣe rí? Ṣe rí ọmọ ẹ̀yin tí Facebook, YouTube, ṣe ń wò? Ṣe rí? Ẹgbẹ́ kọ́kọ́ gbé láti bẹ̀rẹ̀ kẹrí. Ṣe rí? Ṣe rí ọmọ yẹn? Wọ́n ti rọ ọmọ yẹn drug yìí o. Kíní yẹn lọmọ yẹn náà mú o. Ṣe rí? Kíní yẹn wà láwọn ẹ̀. Ẹ̀yin tí Facebook, ẹ wò ọmọ kékeré, ẹ wò. Ṣe rí? Ọmọ yẹn ti dọ̀dẹ̀. Ṣe rí? Ṣáyèrè ẹ tún wò. Ẹ̀yin tí TikTok, ẹ wò. Ṣe rí? Ṣe rí bọ́n ṣe rọ ọmọ ọlọ́mọ drug? Ayé burúkú, ayékáyé ní ayé tá a wà ń sìn. Aṣọ ẹ̀ 25,000 pa márùn. Social media tiẹ̀ tí wá wà tó sì débi ṣe mọ̀, kò tiẹ̀ jẹ́ kó rí èèyàn wú. Ṣé irú àwọn eléyìí wọ́n wá ṣe rába ràbà ràbà ràbà? Ṣé Ọlọ́run, ṣé wọ́n wá di kínní? Ṣé wọ́n máa sọ pé àwọn ilé ìjẹba kan náà ayé Ọlọ́run bá wá dàdà gbàdúrà bóyá ní nǹkan báyìí, kò ní séèyàn kan tó máa jọ wọ́n lójú. Wọ́n máa bú àwọn èèyàn rìn ni, wọ́n máa bú àwọn èèyàn rìn ni. Ayékáyé. Abẹ́ ìwo làwọn òbí àwọn ọmọ ẹ̀ ti jáde? Abẹ́ ibo?
Mo rí ìkan ní last week, 25,000 lọ́pàá márùn-ún. Mo rí kan ní last week. Ṣẹ́rí tí mo rí last week yẹn, ọmọ yẹn ó wà láàrin wọn, wọ́n wá fún ní blomblom fèrè. Torí náà, ẹ̀yin parents, ẹ jọ, ẹ sọ fún ọmọ yín bábí gbóni 25,000 kúrò. Wọ́n wá fún ọmọ yẹn ní blomblom 25,000 náà lélẹ̀, ash colour. 25,000. Wọ́n wá fún ọmọ yẹn ní blomblom fèrè, wọ́n wá ní kó blow ẹ̀, kó máa blow fèrè. Obìnrin ni o, wọ́n jọ wà nínú ilé kan náà. Mi ìmọ̀ bóyá èèyàn rí ọmọ yẹn wá ń blow fèrè yẹn, ó ń blow blomblom yẹn, ọ̀nà ní kó blow ẹ̀ sí, kó blow ẹ̀ sí, ó náà ń blow. Ṣé nígbà tó níbi tá a ṣì ń wò lọ́wọ́, nígbà tó yá báyìí, ó kàn pariwo ní ẹ́ bọ́mọbìnrin ṣe lọ nìyẹn. Wọ́n wọ̀ tí náà ní kọ́ gbé kọ́ máa ọmọ yẹn drug yẹn, ó ti fẹ́ di wèrè. Àwọn ọkùnrin pọ̀ nbẹ o, àwọn ọ̀rẹ́ ẹ̀ náà fún ní kíní yẹn pé kó máa mú. Yes, mi o ṣé o wo fídíò yẹn, Queen Siba? Ṣé o wo fídíò yẹn? Tẹ́ ẹ bá rí ọmọbìnrin, obìnrin ní mi ìmọ̀ bóyá máa rí fídíò yẹn, mò ń bọ̀. Mi ìmọ̀ bóyá máa rí fídíò yẹn torí mo post ẹ̀. Mo wò báyìí, mo ní irú ayé wo làwọn ọmọ yìí ń live báyìí? Tẹ́ ẹ bá rí, àyà mi ti já. Bí mo ṣe wo fídíò yẹn, àyà mi ti já gan pé yé Jésù. Mo share ẹni tó, ah, mo share fídíò yẹn last week ni. Mo wò báyìí pé irú ayé wo là ń live? Ọmọ kékeré, ọmọ obìnrin sísí, ọmọ yẹn kó ọmọ yẹn ò tí ì lè ju bíi, ọmọ yẹn ò lè ju 18, 20 lọ. Òun àtàwọn ọ̀rẹ́ ẹ̀ náà jọ wá nú ilé yẹn o. Òun àti ọ̀rẹ́ ẹ̀ náà jọ wá nú ilé yẹn o. Wọ́n dẹ̀ mú fèrè yẹn, ó dẹ̀ ń fún náà ní kó fún sí, kó fún sí, kó fún sí, ó yá, again, again, again. Nígbà tó máa yá báyìí, ó lulẹ̀ nígbẹ̀. Àwọn ọ̀rẹ́ ẹ̀ ló fún drug mu. Ẹ̀yin èèyàn tẹ àwọn ọmọ yín, anywhere táwọn ọmọ yín bá gbé wà, tell them, anybody tó bá ti fún wọn pé kí wọ́n máa fún fèrè, wọn ò gbọ́dọ̀ gbá fèrè. Wọ́n fi kíní burúkú yẹn sínú fèrè, kíní burúkú yẹn wọ́n fi sínú fèrè. Máa wà, máa fi wọ̀nyí. I saw when I watch it, ah, ó dùn mí gan jọ yẹn ní, ah, look at this innocent, ó dàbí pé jọ Saturday ni. Look at this innocent girl. The lady was innocent because kò mọ nǹkan tó wà ń bẹ̀. Òun kàn náà ní kó máa blow ẹ̀ ló náà ń blow, ló ń blow. Wo máa bá mi sáàṣẹ lọ báyìí, wàá rí, máa bá mi sáàṣẹ lọ, máa sáàṣẹ lọ sókè, máa ra ṣe wẹ́rẹ́wẹ́, máa sáàṣẹ lọ kí máa fọjà mi wọ̀n báyìí kó pọ̀ jù wá, máa sáàṣẹ lọ. Mo ṣe ẹ̀ ní tó bá yẹ pé mo post ẹ̀ ní, màá sọ sórí fídíò mi tí màá ti rí, but mo share because I was like, what is this? Aṣọ yìí 25,000. Àìmọye nǹkan tó ń ṣẹlẹ̀ oríṣiríṣi tó social media ti wà toxic jù, just too toxic dododo bẹ́ẹ̀ wọ̀n nǹkan ẹ̀ too toxic. Kí ló dé? Wèrè ti pọ̀ jù, wèrè ti pọ̀ jù láàrin àwọn ọmọ tó wà ń gbòòrò ń sìn, yàtọ̀ sáwọn ọmọ àgbàlagbà gan ń sínwín, àgbàlagbà gan ń sínwín. Wàá rí ẹlòmíì tó jẹ́ pé àwọn àgbàlagbà tó yẹ kán bá ọmọ kékeré wí, kán rí i pé àkíní tí wọ́n kíní yìí ṣe ò dáa, kán dé wá ó rè mo ti rí má kọjá ẹ̀ ó ní. Ó ní ẹgbẹ́ nǹkan fi wọ̀nyí níṣẹ́ rí ẹ kàn kí fi wọ̀nyí lórí TikTok náà kẹrin. Wọ́n ní again kó máa ẹ máa wo, máa fi wọ̀nyí, ẹ máa rí lòun náà rẹ́rìn. Wọ́n tún ní kó blue ẹ̀ sí, ẹ máa wo ṣẹ́ẹ̀rí, ó ti ṣubú, ṣẹ́ẹ̀rí, Ṣé ẹ ti rí? Ó ti bọ́. Ṣé ẹ rí? Ó ti bọ́ ṣó ti fẹ́ di wèrè. Ṣé ẹ rí? Ṣé ẹ rí? Olam olam, ẹ rí. Mò ń bọ̀. Ẹ̀yin tí ẹ wò, ẹ̀yin tí Facebook, ẹ wò. Ṣé ẹ rí? Wọ́n ní kó máa fún. Ọ̀yá drum náà, ẹ máa wo. Ẹ máa wo. Wọ́n ní kó blue, ẹ̀ rí, kó máa blue. Ẹ kí ni ẹ yà, kí ni ẹ ti kó sí mú? Ẹ máa wo. Ẹ̀yin tí Facebook, ẹ máa wò. Ó ti ṣubú. Olóńparò. Ṣe rí? Ṣe rí? Ṣe rí? Wọ́n wá ṣe ó lam ó lam. Ṣe rí? Ṣe rí? Ẹ̀yin tí Facebook, ẹ jẹ́ ń fi wọn. Ẹ̀yin tí YouTube, ṣe rí? Fèrè náà gbé dání yìí o. Ṣẹ́yìn tí Facebook ti rí? Ṣe rí? Ṣe rí? Ṣe rí? Ó ti ṣubú. Ṣe rí? Tẹ́ ẹ̀ bá rí, ẹ wò, ẹ wá wò ó sìn. Ẹ jẹ́ ń ṣe ìwà gbé lọ́ọ̀kan, gbogbo yín á rí ó ní. Ó yá, do am now. Ṣe rí? Mo lè tó. Ó yá, sáré paná bíbá kí n fi wọ̀nyí kẹ́ rí. Mo lè torí yín paná ìkẹ́ rí. Kí ni yẹn? Mo wò báyìí, mo ní ẹ gbà mí. Hafsat ọ̀rẹ́ mi, ọmọ olókùú, ó yá, paná bíbá yìí kí n fi wọ̀nyí. Iná bò mo ló ń wá.
Látọdún ìjọba.
Ó yá, ẹ wò. Ah, ṣé náà ta yẹn tí máa jẹ́ fún wọn báyìí? Pàtì ta yẹn ná, tó dà pé tìta yẹn gan. Ah. Ah, mi ì mọ bó ẹ ṣe fẹ́ ṣe o náà o. Ṣé ẹ̀ ń gẹ́ ẹ̀ bá mi tọ́nà mi jọ padà. Ọmọ yẹn dẹ̀ mú. Ṣẹ́ẹ̀rí. If you can't see it, ẹ wo ẹni tó pòsì ẹ̀ rí. Ẹ lọ wá, ẹ lọ orí kínní kan, ọní yíyọlá anji, orí ẹ̀ mo ti ẹni ẹ ló pòsì ẹ̀. Tó bá dẹ̀ lọ, o lè lọ sórí Ọbánlé Elizabeth. Mo share ẹ̀ ni. I shared it 5 days ago. Ẹ wo rèé. I shared it 5 days ago. I shared it 5 days ago. Ó ní kéèyàn káyé ọmọ ọlọ́mọ kan ṣayé ara wọn báyìí, kan ṣe ayé ara wọn báyìí. 5 days ago mo ṣe. Ẹ lọ rí Ọbalẹ̀ Elizabeth, ẹ máa rí bẹ́ẹ̀. Mo ṣe ẹ 5 days ago. Ẹ rí fèrè báyìí ló gbé dání blomblom, ó dẹ̀ fún nọ́níà mọ́ kó tún lọ́nà tún mọ́ mọ́. Ńgbà tó máa yá báyìí, ó ṣubú lulẹ̀ ní tó pariwo "Ah!" Àwọn ẹgbẹ́ wọn ṣe ó lam ó lam. Àwọn tó kù náà gbé blomblom dání. Ṣáyé nìyẹn. Ọlọ́mọ ẹ̀ kán ọmọ wa kán ọmọ wa kán káyé wọn rí rábàràbá. Tí wọn bá wo nǹkan tí àwọn ọmọ youth yẹn ń ṣe ní ìlú yìí nísìn, tó o bá ní orí ọ̀fẹ́, tọ́lọ́run ṣàánú fún ẹ, tó o ní orí ọ̀fẹ́, kó o bá ti náwó lọ́wọ́ ní o tó lórí ọ̀fẹ́, kó àwọn ọmọ yẹn, kó wọn lọ sí environment tó ti rè é pé o lè rí àwọn ọmọ yẹn tọ́.
Bí mo ṣe ń sọ fún yín báyìí, àwọn ìlú kan wà tó jẹ́ pé àwọn míì máa máa pariwo ìlú, máa sọ ìlú òyìnbó, ìlú òyìnbó, ìlú òyìnbó dáa lóòótọ́, bọ̀ tó o bá lọ tọ́jú ọmọ sí area ibi tí àwọn ọmọ junkie gbé wà, wàláhì, ọmọ yẹn á mu drug, wọ́n á kan drug, ó máa mú. Àwọn area kan àmì ò lè gbé bẹ́ẹ̀, wàláì. Bọ́n ṣe máa ń pariwo Canada, àwọn area kan àmì lè bá wọn gbé bẹ́ẹ̀ láyé. Ká ẹ fún mi lé lọ́fẹ̀ẹ́, mi ní gbé bẹ́ẹ̀. Same thing in America. Ní gbogbo àwọn area kan wà, èmi ò lè tọ́mọ ń bẹ̀. Àwọn area kan wà, kò ṣeé tọ́mọ nílùú òyìnbó gan. Tó bá lọ fẹ́ tọ́mọ nílùú òyìnbó, fúnra rẹ jókòó kó o Google ayé ẹ, Google area ibi tó fẹ́ tó wòó pé ibi tó safe láti train ọmọ. Ní ìsìn, àwọn èèyàn ti ń Google pé ìlú wo ló safe láti train ọmọ. Kò ń ṣe gbogbo èèyàn ló máa sọ pé mo fẹ́ kọ́ ọmọ mi lọ sí kinní kan, mo fẹ́ lọ sílùú òyìnbó, mo fẹ́. No, o lè kọ́ ọmọ lọ sílùú òyìnbó kó o regret pé o kọ́ ọmọ lọ síbẹ̀. Ṣé nǹkan tí mo sọ yé yín? O lè ṣe gan kó o regret pé o kọ́ ọmọ lọ síbẹ̀, because environment bí tó ti kàwé, ẹ̀yin ò mọ̀ pé environment àti social kinní tó wà láàrin yẹn, ó máa pollute ayé ọmọ. Ẹ̀yin ò mọ̀. Ọmọ tó o bá ti kọ́ dáadáa nu ilé ẹ, tí wọ́n fúnra rẹ̀ tí ò ti ní ẹ̀kọ́ lé, tó o bá gbé ọmọ yẹn lọ sílùú òyìnbó, kó o fi gbogbo Nàìjíríà kó o fi kówó sí, Ọlọ́run ní jẹ́ kó o jẹ̀bi. Ńlá leléyìí o, bá mi gbé aṣọ ìkó yìí, ńlá ni eléyìí, 120 ni òní, 120 lélẹ̀. Ṣé ẹ̀rí kan ṣe kékeré ẹ̀, ó póríṣiríṣi. 120 lélẹ̀, ọ̀pá 10. Wọ́n ní 120 náà ṣe pọ̀ wọ́n, ó ti rẹ̀ mí tó jẹ́ design aṣọ yìí, ó ti rẹ̀ mí.
120.
120 mi náà mọ̀nà ṣebí èmi fúnra mo ti fọ ǹjẹ́ wà ló fún mi price, you understand? Lágbára Ọlọ́run, ojú òní tí àwọn ọmọ ó yẹ́yẹ́ palẹ̀ ẹ kó kíní yẹn lẹ̀mí ìṣe mọ́. Ojú òní tiwa, Ọlọ́run á bá wa tọ́jú àwọn ọmọ yẹn, you understand? Pẹ̀lú ẹ̀ náà, àwọn òbí níṣẹ́ ńlá ta fẹ́ ṣe lórí àwọn ọmọ yẹn. You must give yourself, kó o fún ara ẹ ní much time pẹ̀lú àwọn ọmọ tó bí. If you don't give them much time, wàá kàn rí pé òun lọ regret ọjọ́ alẹ́ ni. Ẹ fún àwọn ọmọ yẹn ní ẹ̀kọ́ tó yè kóró. Tó bá rí pé òun tọ́ ọmọ Nàìjíríà, tó wò wípé ọmọ yìí ọwọ́ ẹ̀ ò ká ní Nàìjíríà, ọmọ táyọ̀ ò ká, tọ́wọ́ ẹ̀ ò ká ní Nàìjíríà, tó bá mú lọ sílùú òyìnbó, ayé ẹ̀ máa bàjẹ́. Kí ni mo sọ? Ọmọ tẹnu ẹ bá ká nínú ilé ẹ, tó mọ̀ pé ẹnu ẹ ká, agbára ẹ ká, tó o bá sọ báyìí, ó máa gbọ́ tiẹ̀. Tó o bá rán lọ sílùú òyìnbó, á gbọ́rọ̀ sí ẹ lẹ́nu. Ṣùgbọ́n ọmọ tẹnu ẹ ò ká láti Nàìjíríà, tó bá rán lọ sílùú òyìnbó, mo fi Ọlọ́run búra, máa wo wàá regret pé kí ló dá owó lẹ́nu yẹn lórí fún. Bí mo ṣe wà yìí, tẹ́ ẹ bá rí oríṣiríṣi nǹkan tí máa ń gbọ́ lórí bí mo ṣe wà ń bìbà, tẹ́ ẹ bá gbọ́ oríṣiríṣi nǹkan tí máa ń gbọ́, àwọn ọ̀rọ̀ tí máa ń gbọ́, kò ń ṣe kékeré. Èmi lóore ọ̀fẹ́, mo ní àwọn èèyàn, mo ní àwọn èèyàn, mo ní àwọn èèyàn tí mo ràn ọmọ ọlọ́ọ̀ lọ sílùú òyìnbó gan. Ọlọ́run is not by mouth. Ọmọ ṣọmọ tó yẹ pé láti ilé, especially ẹ̀yin bàbá tẹ́ máa ń rán ọmọ lọ sílùú òyìnbó yẹn, tó bá mọ̀ pé ọmọ ẹ tó bí, ọmọ yẹn tó mọ̀ pé ìwọ ló máa sọ school fees ẹ o, ìwọ ló ń ṣe bàbá nù ilé ẹ o, tó bá rí pé ọmọ ẹ tó bí, tó bá rí pé ọmọ yẹn ń gbọ́ràn sí ẹ lẹ́nu, òun àti àwọn ìyá ẹ̀ wọ́n ti ní àwọn style kán máa tẹnubọlẹ̀, kán máa ṣe kínní, kó jẹ́ ìwọ bí ìgbà tó jẹ́rú wọn, tó jẹ́ ìwọ gangan ló ń ṣe wàhálà lórí wọn, tó jẹ́ ọmọ tó bá jẹ́ ọkùnrin lọ́mọ ẹ, tó jóbìnrin lọ́mọ ẹ, tó bá jẹ́ ọmọ yẹn, òun àti ìyá ẹ̀ ni wọ́n bọ́ ṣe múra wọn rè. Bàbá, tó bá rí pọ́mọ yẹn ò show love sí ẹ, má rán ọmọ yẹn lọ sílùú òyìnbó. Tó bá ti rán ọmọ yẹn lọ sílùú òyìnbó, wàá regret ẹ. I'm telling you. Ọmọ tí òbí ẹ ò bá, tí ọmọ ẹ ò bá ti show ẹ ní love, tó bá lọ ń rò pé ẹ kankan lè lémi náà rán ọmọ lọ ìlú òyìnbó, tó bá lọ ṣe, Ọlọ́run ní jẹ́ kó jìyà ọjọ́ alẹ́. Má bá wọn ṣe, especially torí àánú èèyàn ọkùnrin máa ń ṣe mí jù, bóyá torí ibi tèmi, ibi tó dẹ̀ kọ́ sẹ́mi ni o.
Because bí mo ṣe wà yìí, ah, ọmọ kan á ṣe kíní pẹ̀lú bàbá, báwo ló tẹ̀ ṣe fẹ́ ṣe? How do you want to do it? Níbo ló fẹ́ gbégbà? But there are some men tí wọ́n ń suffer, tí wọ́n ń dààmú lórí àwọn ọmọ yẹn, tó jẹ́ pé àwọn ọmọ yẹn, wọ́n ò respect bàbá wọn fún nǹkan kan. Àwọn ìyá wọn tó bá ti wá rí pọ́n wà nílùú òyìnbó báyìí, àwọn náà wọ́n máa ṣe apá báyìí. Bàbá ló dẹ̀ ṣe wàhálà, bàbá ló náwó bẹ̀. But ẹ̀yin obìnrin kan, torí ọmọ yẹn ti wà nílùú òyìnbó yẹn, ẹ ah, Ọlọ́run á bá mi ṣàánú most of àwọn obìnrin yìí o. Ọlọ́run á ṣàánú wa o. Ẹ̀yin owó obìnrin tó bá wà láyé tẹ́pọ̀ ọkọ ẹ ló ṣe gbogbo wàhálà lórí àwọn ọmọ yẹn, tó sanwó wọn, tó ń ṣe gbogbo ẹ̀, tó wá di pé ọmọ yẹn wá ṣe tán, tó wá kó wọn kó orí wọn bá bẹ́, tó ò jẹ́ kó tún ṣe fún bàbá wọn mọ̀ ẹ́ pé ìwọ gan-an o ti ń gbẹ́ kò tó kúlẹ̀ dira ẹ̀ o. Torí ẹni tó bá ti ṣiṣẹ́ ọmọ, òun ló yẹ kó jèrè ọmọ. Ẹ̀yin obìnrin kan, you are so wicked. Ẹni bá ṣiṣẹ́ ọmọ ló yẹ kó jèrè ọmọ. Tó bá ní orí ọ̀fẹ́, tó rí ọkọ tó bẹ́ẹ̀ rán ọmọ ẹ lọ sílùú òyìnbó, tó bẹ́ẹ̀ rán náwó lé lórí, ó yẹ kó ṣe dáadáa fún un. Bọ̀ ẹ̀yin ìgbà yẹn lẹ máa wá rọgùn apá ìmídélì tán ṣe dáadáa tán báyìí, tọ́lọ́run ti gbàdúrà wọn, ẹ̀yin lẹ máa tún wá lọ jókòó, ẹ lẹ máa lọ jókòó tí wọn, ẹ lẹ́ bá wọn tọ́jú ọmọ, ẹ bá wọn ṣe kínní, ẹ dẹ̀ wá mú bàbá yẹn, ẹ wá àbádàn bàbá òun sílé. Bàbá yẹn á wá di rádaràda, kò ní rẹ́ni tọ́jú ẹ̀. Ìwọ ìyá wa á máa ṣe, wàá máa yọra, àwọn ọmọ mi wà ń lo òyìnbó, meanwhile ò náwó. Àwọn obìnrin kan, wọ́n ya wọn kú. Tó bá ti dọ̀rọ̀ lọ́mọdé, wọn ò ní ná ṣíṣì. Ẹ̀rù yín bà mí o, ẹ̀rù most of ẹ̀yin obìnrin yẹn bà mí. Lórúkọ Jésù, ojú òní tiwa. Time ti lọ, 1 hour àti pé mo fẹ́ máa lọ́lé mi kí n lọ sùn. Mo fẹ́ ti ṣiṣẹ́ àti ẹ̀yin tèmi, ojú òní tiwa. Mo bí pé ayọ̀ ní tiẹ̀, o máa bí ọmọ, wàá rí ọmọ ẹ pè rán níṣẹ́, wàá rí ọmọ pè rán níṣẹ́. You will see your fourth generation. Àwa kan máa máa gbàdúrà, àti ń gbàládùra lórúkọ Jésù, ò ní yàgàn, ò ní yàgàn o, ò ní yàgàn ohun rere. Wọ́n envy ẹnu ìwọ àti Lateef bẹ́ẹ̀ ṣe ń lọ, bẹ́ẹ̀ ṣe ń bọ̀ yẹn, bí wọn ò ṣe rí àárín yín wọ̀, inú wọn ò ní dùn. Àwọn àjẹ́ inú tẹ́jọ́ ń ṣe tíátà gan, wọ́n kún bẹ́ẹ̀, tó jẹ́ bully ni wọ́n lórí social media tó ń pe fracas fracas yìí. Àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ yẹn náà ló pọ̀ jù ń bẹ̀, àwọn náà pọ̀ jù ń bẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run àti dúpẹ́ pé Ọlọ́run ti ṣàánú àwa. You understand that the word, the ìgbé ayé fracas nǹkan kan yẹn, ìyẹn ti kọjá. Ọlọ́run ti bá wa mú kóònù ayé tiwa. What I always thank God nínú ayé mi ni pé mi ò bá wọn ní fake profile tí màá fi comment. Mo níbi ta ni mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ tí màá ní mi ẹ̀dùnrún, ta ni mo fẹ́ sọ̀rọ̀ tí màá ní mi ní face? Tó bá bú mi, màá ajọ́ máa búra wa ni. Ohun tí mo kàn mọ̀ pé mi ò báyọ̀ ṣe ní pé ká mú ọmọ lọ́mọ, ká máa lọ bọ́ wọn gbé ọmọ lọ́mọ, ká máa ṣépè fọmọ. I have never done that in my life, tí mi ò dẹ̀ ní ṣe tí máa fi wọlé Ọlọ́run láyé tí mo kàn wá ní Wednesday prayer. Irú ọ̀la ń sa máa ṣe Wednesday láago 1. Gbogbo ẹnikẹ́ni tó bá ti fi ọmọ tèmi Ọbalẹ̀ Elizabeth rí èpè gidi, èmi náà máa fún wọn ní. Ẹni tó bá ti fi ọmọ mi ré, Ọlọ́run kó máa bá mi dá láwọn ọmọ wọn lórí. Tó bá ti sọ̀rọ̀ òdì fún ọmọ mi, Ọlọ́run dá lé wọn lórí. That is what I tí mo dẹ̀ máa ṣe, máa ṣe ni mi ní dákẹ́, torí kò sẹ́ni tó fẹ́ sunkún lórí ọmọ. Tí wo bá ti fẹ́ sunkún lórí ọmọ, má sọ ibi sórí ọmọ ọlọ́mọ. Nígbà tèmi ò dẹ̀ lè wo fọ́tò ọmọ ọlọ́mọ, kí n gbé fọ́tò ọmọ ọlọ́mọ kí n máa rọ́ ìpele, mi ì lè ṣe. The spirit in me will never allow me to do such. Even lẹ́yìn mo ti sọ ijọ́ tí n bá ti ṣerú ẹ̀sọ́ ọmọ ọlọ́mọ kan rí, kọ́lọ́hún dà lórí àwọn ọmọ mi. My own is to protect the image of my children. My own is to protect my children. That is me. So lórúkọ Jésù, ẹ̀yin kan tẹ̀ sí múra múra, àwọn ẹlòmíì tẹ́ pé wọ́n náà ń gbowó lórí, wọ́n ń gbowó, owó tó ń gbà lórí ṣe íńtánẹ́ẹ̀tì. Tó o bá lọ bá wọn torí bọ̀, Tó bá gbowó, mo fi Ọlọ́run búra, owó yẹn ò tó wọn èpè tó máa gbà. Owó yẹn ò tó wẹ̀, kò lè wẹ̀. Tó bá rò pé o síye tó lè make lórí social media yìí, tó nígbà tó bá make owó tí gbogbo ẹ ti dá, tó wá dọjọ́ alẹ́ tí ò wá rí nǹkan rere tọ́ka sí. Kò ń ṣe pé kéèyàn kọ́lé, ra mọ́tò ni. Ọmọ téèyàn bí gangan ní ọjọ́ alẹ́ èèyàn. Àbẹ́yìn ò mọ̀ pé èpè ràn, èpè ń jà? If you don't know pé jẹ́ èpè ń jà, ẹ máa wo. Èmi ti sọ fún yín o, ẹ máa wò lórí social media, ẹ máa wo ìgbé ayé everybody, ìgbé ayé gbogbo àwọn ẹ̀dá tó pera wọn ní fracas family o, àtẹ̀yìn tẹ̀ ń comment o. Ẹ máa wo ìgbé ayé everybody. Go and write today's day down. Ó pẹ́ ju ọdún 5, ó pẹ́ jù nìyẹn, which ntọ́lọ́hún ò sọ̀rọ̀ kó lóhùn ò sọ bẹ́ẹ̀, kò lè tọdún 5. Bíbélì ni a ó san fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ láti ìran mélòó. Everybody ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ lórí ìkànnì táwa ẹ̀. Nobody will escape. Nobody tó máa escape. Kò sẹ́ni tó máa escape. O gbọ́dọ̀ jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ níbà. That is Ọlọ́run for you. So má ronú, ayọ̀ ní tiẹ̀, kó lọ lálàáfíà. Ẹ̀yin tèmi, àdúrà wa gbà. Ọ̀la 12, 11, prayer wa 1 o'clock ní Nigerian time. Tó bá ti ń bọ̀, wọ aṣọ tó ní black, tó ní touch of black. Mú pictures àwọn ọmọ ẹ̀ dání sí. Èmi òun fi tèmi òun wo ìtòsí ló wà, máa ń mú rìn. Tó bá wo ibi pillow mi níbi tí mo ti ń sùn, ó wà ń bẹ̀. Àwọn tó ń bá mi print ẹ̀ yearly, wọ́n ti mọ̀. Èyí tí màá ṣe ti yí àyè rè, èmi màá tún ṣe next year. Bí mo ṣe ń ṣe nìyẹn, kò ní mí lára. Bí mo ṣe ń ṣe nìyẹn. Irú tí next tí máa tún ṣe ń sìn, mo máa tún fọ́tò tó ní mo tún gbọ́dọ̀ tún ṣe set mi. Mo ti ní àwọn ọmọ mi tó ti wà ń lo òyìnbó tí mo mọ̀ pé prayer ìyá wọn lọ́hùn kò lè dàbí èyí tó ń ṣe ń bí tó ń lọ ṣọ́ọ̀ṣì lọ kojú ẹ̀. This time around, fọ́tò àwọn èyí tó tún ṣe lọ yẹn, ó yá, ẹ tún bá mi gather ẹ̀ together, ó yá, màá tún jọ yẹn. Bó ṣe máa rí bẹ́ẹ̀ mi ṣe ń ṣe tèmi nìyẹn. Gather those pictures. If you have five children, 10 children, àwọn family wọn bọ́n ṣe wà, ọkọ, ìyàwó, àwọn ọmọ, kóra wọn jọ, ọkọ, ìyàwó, àwọn ọmọ, kóra wọn jọ, kó wọn jọ sójú kan náà. Wàá ṣe wá ní private pictures wọn lẹ́yọ kankan. The private pictures, àwọn yẹn ló máa fi ṣiṣẹ́ ọ̀gànjọ́ òru. Tó bá ti jẹ́ o fẹ́ ṣe prayer fún wọn, ẹni tó bá mọ̀ kó need the prayer, just take the picture of the person, wàá gbàdúrà forí ẹni yẹn. Tí mo dẹ̀ mọ̀ pé ogun ayé kan ò lè ṣe nǹkan kan fún àwọn ọmọ tọ́mọ onígbàgbọ́ bá bí, àfi ọmọ onígbàgbọ́ tó bá tọwọ́ ẹ̀ ọwọ́ rẹ̀, tó tọwọ́ rẹ̀ bọnú ẹ̀ṣẹ̀, tó tọwọ́ rẹ̀ bọnú èrí, tó ń ṣèkà fún ọmọ ọlọ́mọ, ó nìkan nìkan máa ṣe ọmọ tó bí. Lórúkọ Jésù, ojú òní tèmi àti yín. Ó dàárọ̀. I love you all. Bye bye. Ẹ̀yin tí TikTok ẹ̀ mú ẹ̀yin mo gbọ́dọ̀ kọ̀ọ̀kan ẹ̀ǹdì.